Ẹ̀ka alẹ́ ẹ̀kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti kí Ọ̀mọ̀wé Akínwùmí Adésínà, ààrẹ fún ilé ìfowópamọ́ ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ ìyẹn African Development Bank AfDB, kú oríire fún ti àmì ẹ̀yẹ aṣíwájú rere èyí tó gbà nílé ẹ̀kọ́ gíga ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed sọ ní èyí tí olùbádámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn Àjúrí Ingilali fi léde, ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí ààrẹ ilé ìfowópamọ́ ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ AfDB ìyẹn Akínwùmí Adésínà kú oríire, tó sì tún gbóríyìn fún ti ìfọmọnìyàn ṣe rẹ̀ àti jẹ́ kí ìmúṣẹ ètò ọ̀gbìn ó sèso rere lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ wa kí ní kíkí tọmọkọ wípé ipa rere ló fi lélẹ̀ yìí tí yóò sì jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀. Ìrètí kúnkún yóò bẹ̀rẹ̀ sí ní wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lórí bí oúnjẹ jíjẹ yóò ṣe bẹ̀rẹ̀ sí ní pọ̀ lọ́pọ̀ yanturu. Eléyìí yóò máa wáyé lẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ ilé ìfowópamọ́ ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ ìyẹn African Development Bank láti ṣe ìrọ̀rùn fún ọ̀gbìn ẹ̀ka 162, ìyẹn cultivation of 118 acres of wheat, èyí tó jẹ́ àlìkámà ní orílẹ̀-èdè yìí. Akọ̀ròyìn wa Yahanasu Hasan Barau jábọ̀ ìròyìn wípé èyí wà ní àfikún sí àtìlẹ́yìn ìwádìí nínú ọkà àti sorghum tí kò ní ìfaradà ọ̀gbìn. Àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe àwọn àkànṣe iṣẹ́ láti yanjú àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn ààbò oúnjẹ nípasẹ̀ àwọn ìgbìyànjú ìṣọ̀kan nípa rírí dájú pé iṣẹ́ ṣíṣe pọ̀ sí i àti láti dín àdánù ìkórè kù kí wọ́n sì mú kí ọ̀nà ìtajà ó pọ̀ sí ní agbègbè wa àti kárí ayé fún àwọn àgbẹ̀ àti àwọn lórúkọ lórúkọ tó jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré nínú àwọn tó wà ní ẹ̀ka ọ̀gbìn. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ń ló tọ́ka sí ọ̀rọ̀ yìí nígbà tó ń sọ̀rọ̀ nípa bí owó oúnjẹ ṣe gbówó lórí tí gbogbo ẹ̀ ń lọ sókè nígbàkúùgbà lórí ètò òwúrọ̀ wa ìyẹn Good Morning Nigeria. Akọ̀ròyìn wa Ibrahim Bello Gunda ló jábọ̀ ìròyìn yìí. Joint Admission and Matriculation Board tí í ṣe àjọ JAMB ti kéde síta wípé gbogbo olùdíje tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí yóò jókòó kọ ìdánwò mock àti JAMB ti ọdún 2024 tí yóò wáyé ní ọjọ́bọ̀ Thursday ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024 ni wọ́n gbà láàyè láti wọ ìyàrá ìdánwò pẹ̀lú ìkọ̀wé HP lásán fún àtúpalẹ̀ onínọ́mbà tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀. Ìgbìmọ̀ náà sọ pé àlàyé náà ṣe pàtàkì lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè láti ọ̀dọ̀ àwọn olùdíje àti gbogbo ènìyàn nípa bóyá wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ láàyè láti lò gẹ́gẹ́ tí ṣe pẹ́ńsù HP láàyè ní gbọ̀ngàn ìdánwò gẹ́gẹ́ bí ohun èlò ìkọ̀wé. Ìgbìmọ̀ yìí síbẹ̀síbẹ̀ ti ṣe dáadáa nípa lílo pẹ́ńsù HP lásìkò lásán nígbà àsìkò ìdánwò mock àti JAMB tó ń bọ̀ àti èyí tí wọ́n ṣètò láti bẹ̀rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2024. Wàyí o, wọ́n wá gba àwọn akẹ́kọ̀ọ́ tí í ṣe olùdíje fún kíkọ ìdánwò yìí wípé kí wọ́n dákun dábọ̀ yàgò nínú à ń wọ gbọ̀ngàn ìdánwò pẹ̀lú àwọn ohun tó lòdì sí òfin. Kó tó di wípé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Àkókò ronúpìwàdà. Bí àyájọ́ Easter ṣe ń súnmọ́ wa tí àwa náà sì ń súnmọ́ nípa ikú Jésù Kristi olùgbàlà aráyé tí ó kú lórí igi àgbélébù nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé tí ó sì jíǹde. Wàyí o, NTA Ìjẹ̀bú Òde ti gbé àwọn àkànṣe ètò kalẹ̀ lóníranran láti wá jíǹrere fún gbogbo ènìyàn ní iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú Òde pẹ̀lú owó tí kò pani lára rárá, bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù kejì títí ó fi di ọjọ́ 24 oṣù kẹta ọdún 2024 yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àkókò Easter yìí ni àkókò ronúpìwàdà yóò sì wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti fi ayé wa fún Jésù Kristi nípa jíjọ̀wọ́ ayé wa fún un kí a sì di ọmọ Ọlọ́run ní tòótọ́. Ẹ̀yin ìjọ lóníranran, ẹ wá jíyìn fún àwọn ènìyàn láti jèrè ọkàn wọn fún Jésù Kristi olùgbàlà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà NTA Ìjẹ̀bú Òde tí ó wà lópòpónà Èrúwọ̀n GRA Ìjẹ̀bú Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08029411473 tàbí 08137230626.
Àkókò Easter, àkókò ronúpìwàdà ni.
It has certainly come again. Yes, it has. On our program, Faces and Events. Join us this Saturday, 9th of March by 7:30 p.m. as we convey to your viewing pleasure the funeral service of our father, grandfather, who was also the General Overseer of Christ Redemption Evangelical Ministry, Pastor Olufunmilayo Odutola. You can watch us on our TV channel 103, free on StarTimes, or follow us on our Facebook page or on YouTube, NTA Ijebu-Ode. Remain blessed.
Ẹ káàbọ̀ padà. Oríṣiríṣi ìṣùpọ̀ àìlera ló wà pẹ̀lú oríṣiríṣi ìpèníjà fún àwọn tó ní ìpèníjà ara. Nítorí náà, láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó ní ìpèníjà ara, a nílò láti máa ṣàyẹ̀wò àkójọpọ̀ àìlera kọ̀ọ̀kan tó ń bá àwọn tó ní ìpèníjà ara fínra. Ìdí nìyí tí ọ́fíìsì olùrànlọ́wọ́ àkànṣe àgbà fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn ohun tí ó nílò pàtàkì àti àwọn àǹfààní dọ́gbandọ́gba tí wọ́n ṣe ìpàdé ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ẹgbẹ́ kọ̀ọ̀kan láti ṣe àfihàn ìpèníjà ara ọ̀tọ̀ bí wọ́n ṣe ń retí ìpinnu ìjọba àpapọ̀ lórí pínpín àwọn ohun amáyédẹrùn síta. Akọ̀ròyìn wa Joseph Osen ló jábọ̀ ìròyìn. Níbí ni láti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.